A ṣe ń lù, bẹ́ẹ̀ ṣe ń jó. Lábẹ́ alága Bàmí Ọlátóyè, bá a ṣe ń lù, bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ọdún tọ́wọ́, àrùn oníṣe yóò, dáadáa láti pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá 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 ọṣẹ́, ẹlẹ́nu ni. Bàbá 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 ọṣẹ́, ẹlẹ́nu ni. Ó dára, òtítọ́ lótítọ́ ló dára, òtítọ́ lótítọ́ ló dára, òtítọ́ lótítọ́ ló dára, Ọlọ́run mi ló dára. Òtítọ́ lótítọ́ ló dára, òtítọ́ lótítọ́ ló dára, òtítọ́ lótítọ́ ló dára, Ọlọ́run mi ló dára.
We apologize for starting behind schedule due to some logistic challenges, so bear with us. You are welcome this evening to the event, the inauguration event of the Country Club of Yoruba Ambassador Canada. And we hope that you're going to have a good time here this evening, and you're going to enjoy yourself here today. And apart from that, we want to have the opportunity this night to introduce you to what we do. And we know and we believe that you will be impressed. Thank you very much. So we're going to start right now. And I'm not the MC, but I'm just the forerunner. So I'm going to call on the MC this night to kickstart the event. So I'm calling on Ambassador Busola Kolade as the MC for tonight. Thank you.
Thank you. Good evening, everyone, and thank you, Ambassador Laniyan. I'm looking left, right, and I'm asking myself, where are the guests? Typically, we have been Nigerians here, right? Typically, we have been Nigerians here. The event is supposed to start at 7 with networking for 1 hour. So we're supposed to kickstart at 8 o'clock. But here we are, what's the time? I think after 9. So we are going to make adjustments to the program, and I think it's getting a little late for dinner. So that's where we're going to start. But before we start, I'm going to call on Ambassador Adebanjo to give us the opening prayer. Before anything, we need to thank God, and I'm grateful that I'm still alive today. I'm grateful that I'm here for this community event, and so I believe each and every one of us is grateful to be here. So without further ado, can I please call on Mr. Ambassador Adebanjo for the opening prayer?
Bàbá wa àtọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ fún ìfẹ́ yín, a dúpẹ́ pé a mú ọjọ́ ẹ̀jẹ̀jẹ̀ kó bá wa láyọ̀ àtàlàáfíà. A bẹ̀rẹ̀ ètò yìí ní orúkọ Jésù. A sọ pé àti oúnjẹ àti àlejò àtàrà kò lè gbòdì lára wa. Ìpàdé yìí náà àti ẹgbẹ́ tá a fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ lẹ́yìn, ẹ jẹ́ kó di ẹgbẹ́ ńlá, ẹ sọ di ńlá, gbogbo àbá wa àṣẹ, gbogbo ètò yìí àfilẹ́yìn lọ́wọ́ ní orúkọ Jésù kó já sáyọ̀. Ní mímọ́ra tá a mọ́ra, ẹ jẹ́ kó já sáyọ̀. Ààbò yín kó wà pẹ̀lú wa. Tá a bá ṣetán tá a ń lọlé àdélé láyọ̀. Gbogbo bùkátà àti àdánwò tá a fílẹ̀ ní àní délé bá wọn. Gbogbo ohunkóhun tá a fẹ́ sọ ṣe, ẹ jẹ́ kó já sí rere lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí.
A quick housekeeping here. There is no washroom upstairs. The washrooms are downstairs. To the left, ladies' washroom, and to the right is the gents' washroom. That's down the stairs. Another announcement, if you don't mind. We have soft drinks, water on the table, but the alcohol is on sale tonight. And so to my right here, it's the bar, very obvious. We have the tickets on the table. Mr. Ambassador Olaniyan, please wave so that they know where to come to. Okay.
Thank you. Okay. Here to my right is the iyán and egusi. To my left is the rice, and fried rice and jollof rice. So please, could you make a choice before you leave the table and just move appropriately to where you want to be. Thank you.
Orí àdúgbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà. Àwọn tó pẹ́pẹ́ àti rí àdúgbà. Àwọn tó pẹ́ pé àti rí àdúgbà. Iṣẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ lórí àdúgbà. Ẹ ṣé orí àdúgbà. Ẹ ṣé orí àdúgbà. Lórí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà. Ẹ ṣé orí àdúgbà. Ẹ ṣé orí àdúgbà. Lórí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbà. Ó ṣe Jésù ló ṣe. Ó ṣe Jésù ló ṣe. Ó ṣe Jésù ló ṣe. Ó ṣe ó ṣe Jésù ló ṣe. Ó ṣe Jésù ló ṣe. Ó ṣe Jésù ló ṣe. Ó ṣe ó.
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún wa lókè. Gbogbo mọ́lẹ̀ àwọn ìyá mi lórí rẹ̀. Dúró dẹ́ni kan. Oyiribiri oyin kan wálé. Oyiribiri oyin padà sálájì Yakubu. Àánú Ọlọ́run yíkan orí wọn. Oyiribiri oyin kan ẹ̀ o. Oyiribiri oyin kan ẹ̀ o. Oyiribiri oyin kan ẹ̀ o. Láwọn Olúwa yíkan ẹ̀ o. Everybody listen. Brothers and sisters, everybody listen. Arise from zero to the hero. From grace, to grace, from glass, to grace. Wọ́n lè kúrò lọ́lọ́gbọ̀n kúrò tó bá lágbára. Ìdèmí lọ́jà, àdúrà mi gbà. From zero, zero to hero. Arise from zero to the hero. Wọ́n lọ kúrò lọ́lọ́gbọ̀n kúrò tó bá lágbára. Ìdèmí lọ́jà, àdúrà mi gbà. From zero, zero to the hero. Ọlọ́run mi èmi dúpẹ́. Ọlọ́run mi dúpẹ́. Ọlọ́run mi èmi dúpẹ́. Èmi dúpẹ́, èmi dúpẹ́, èmi dúpẹ́. Ọlọ́run mi èmi dúpẹ́. Ọlọ́run mi mo dúpẹ́. Ọlọ́run mi mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Aládé ti tó lọ́mọdé pẹ̀lú àgbà. Ẹ̀sùn mọ́ bí o ẹ̀yà wá wòrán. Àwọn tó ti sọ lọ́mọdé pẹ̀lú àgbà. Ẹ̀sùn mọ́ bí o ẹ̀yà wá wòrán. Ìjọ tí mo jọ ọjọ́ tún pariwo. Òní kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, ìyá ń bẹ̀ níbẹ̀. Àwa la lè lè wá sórí ẹ̀ máa yọ̀ bóyá lọ́dọ̀ fún mi. Jọ̀wọ́ má sọ fún ọjọ́. Bọ̀bọ̀ má sọ fún ọjọ́. Èmi má sọ fún ọjọ́. Ìjọ Jésù lọ́ba lọ́rùn. Àbókí bóyá má sọ fún ọjọ́. Ìjọ Jésù làwọn lòrùn. Ìjọ Jésù tẹ́ wa lọ́rùn. Bóyá má sọ fún ọ̀gá sí. Jọ̀wọ́ má sọ fún ọjọ́. Bóyá pàkúrọ̀ kó ọjọ́ dáadáa, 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 kó ọjọ́ dáadáa. Àwa ò lọ́rọ̀ mi o. Lójúlé ológo, ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wo mọ́. Ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wo mọ́ náà. Ojú ẹlọ́dọ̀ làwọn jẹ́. Àwa ò lọ́rọ̀ mi o. Lójúlé ológo, ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wo mọ́. Ẹ má fojú ẹlẹ́ṣẹ̀ wo mọ́. Ìgbà máyé yóò onílé lọ́rọ̀ títí. Ìgbà máyé yìí ẹ̀dá máa bá mọ́jọ. Lọ́sìn ìgbẹ́ni sáré lọ́wọ́.
Lélẹ̀. Wọ́n lélẹ̀. Ìgbàláyé yẹn o, ọdún yẹn ń gbàgbọ́ o. Ìgbàláyé yìí, ẹ̀dá làlá máa ṣe o. Orí mi lẹ́yọ̀ yìí, mo bá dẹrú ọlọ́run lọ́la. Mo bá tètè la, orí ọlọ́run lọ́la, ẹ̀yẹ́ máa níṣẹ́.
Orí mi ó bá tètè la, orí ọ̀lọ́lá àlàkùn ìyẹ́rọ níṣẹ́. Ẹ̀dá mi ó bá tètè la, ẹ̀dá ọ̀lọ́lá àlàkùn ìyẹ́rọ níṣẹ́.
Orí mi o, ẹlẹ́dàá mi o, ìwọ lọ síwájú ayé tí mo tẹ̀lé. Orí mi o, ẹlẹ́dàá mi o, ìwọ lọ síwájú ayé tí mo tẹ̀lé. Máa jẹ́ báwọn tẹ́lẹ̀ láì jẹ́ láyé mo wà o. Mo bá rẹ̀ tètè là lórí ọdún
Orí mi ó bá tètè la, orí ọ̀lọ́lá bàbá kì í ẹ̀rọ níṣẹ́. Ẹ̀dá mi ó bá tètè la, ẹ̀dá ọ̀lọ́lá bàbá kì í ẹ̀rọ níṣẹ́.
Ọmọ aládé ló ń ṣeré lọ́wọ́, ọkọ̀ ti ṣe orí o. Kòtò
Kékeré.
Ẹni táyé lù tí òbí, ẹni táyé tì tí òbí. Kòtò
Kékeré o, ọmọ ara yẹlẹ o.
Kòtò rèé.
Kékeré.
Kòtò rèé.
Kékeré o, ọmọ ara yẹlẹ o.
Ó ti di wá o,
Ó ti ti ṣe wọn, ó ti di wá wọn, ó ti ti ṣe wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dà lé wọn. Ẹ má ṣe gbọ́kàn lé wọn, ọ̀dà. Ó ti ti wá wọn, ó ti ti ṣe wọn, ó ti ti wá wọn, ó ti ti ṣe wọn, ó dẹ̀ ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbọ́kàn lé wọn, ọ̀dà.
Orí ló ní ṣe ẹ̀dá láàyè ọmọ méjì.
Orí ló ní ṣe, orí ló ní ṣe, ẹ̀dá láàyò wọn.
Orí ló ní ṣe ẹ̀dá láàyè ọmọ
Orí ló ní ṣe, orí ló ní ṣe, ẹ̀dá láàyò wọn.
Ọ̀rí sọ̀rọ̀ mi dayọ̀ ó wá sọ pé.
Hallelujah. Hallelujah.
Ẹ bá mi kí ẹ ṣe mẹ́rin àmì náà Akeem ọmọ tó gún mi ládé Èkìtì nílé máa bẹ́ẹ̀ débẹ̀ máa bẹ́ẹ̀ débẹ̀ ṣe tó dára.
MC tó distin ní gbogbo Ontario, ní gbogbo Canada.
MC tó ṣá prápra. MC tó ṣá prápra nílùú kọ́rẹ́. Ó ti ń dààmú nígbà kan Ọlọ́run tó bá fi kọ́ ló sọ̀rọ̀ ẹ̀ àti èmi. Àsìkò láyé ẹ̀dá tó ń bọ̀ wá. Àìmásìkò ló dààmú ẹ̀dá lórí àpáta tí Jésù mímú mo wà jù. Ó kún ẹyẹ kan tó lè bá pẹ́ wọn. Èmi ti sọ wípé Olúwa lájẹ́ lórí gbòógì lórí àpáta Ọlọ́run Olúwa ló sọ wá ní. Kálẹ́lẹ́ ọ̀jọ̀jẹ̀ kákéré òkú délé. Èmi ti sọ wípé Olúwa láṣẹ. Ayọ̀ orí tó ti wù orí àpáta. Ọlá Olúwa ló sọ wá ní ìwà. Akéré ọjà jẹ́ akéré ọmọdé rà. Èmi ti sọ wípé Olúwa láṣẹ. Orí tó ti wù lórí àpáta. Ọlá Olúwa ló sọ wá ní ìwà. Akéré ọjà jẹ́ akéré òkú délé.
Orin títí kan ní sáfàjì.
Tó pàtà wá.
Orin títí kan ní sáfàjì.
Tó pàtà wá.
Níbi igi níbi wọ́n líbọ̀.
Wọ́n máa jọ̀bọ̀ lọ.
Níbi igi níbi wọ́n líbọ̀.
Wọ́n máa jọ̀bọ̀ lọ. Bọ́lá bàwọ̀. Bọ́lá bàwọ̀.
Owó wọn lẹ́wọ̀n lẹ́yìn.
Wọ́n dákun gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àwọn òkòlò bọ́lọ́.
Àwọn sẹ́tìgbà káwọn tó gbọ́ná o. Aládélẹ̀ ó fa, aládélẹ̀ ó fa, aládélẹ̀ ó fa.
Bọ́ sí o.
Àwọn wíwí sẹlẹ̀ ọ̀gá
Sílẹ̀ ọgbọ́. Àgbọ̀gbọ̀gbọ̀ sílẹ̀ oníjà.
Ọba gidi borí wọn ní wọn ní gbà. Àwọn wíwí sẹlẹ̀ ọ̀gá
Sílẹ̀ ọgbọ́. Àgbọ̀gbọ̀gbọ̀ sílẹ̀ oníjà.
Òtún sẹ́wọ̀n
Wọ́n ń tẹ̀lé ọwọ́. Ó tún wá padà sàbí ní àbáwòrán. Ó tó ṣe wọ́n wá tẹ̀lé àwọn ọlọ́. Ó tún wá padà sàbí ní àbáwòrán.
Aládé.
Bẹ́ẹ̀ni wá kẹ́ẹ̀dù bá fún wa. Kẹ́rì wá kẹ́ẹ̀dù bá fún wa. Káfẹ́ lé bèbè jíṣẹ́.
Assistant
Ó lè pẹ́ méjìlá.
Lẹ́tì.
Ọba ìpè méjìlá fi. Ìjòyè lè pè mẹ́kànlá.
Ọmọládé wọ̀lúwọ̀.
Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò. Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò.
Aládé ti dé.
Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò. Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò.
Bàbá mẹ́lẹ̀ dídé o.
Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò.
Bàbá jọjọ mi ló ń pè ní o.
Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò.
Bàbá jọjọ mi kọrin kọrin tó pè ní o.
Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò. Ẹ̀sìn mi ẹ̀sìn mi àrẹ̀wò.
Onídòdó onímọ̀ ìmọ̀. Onídòdó onímọ̀ ìmọ̀. Ìgbà mẹ́ta tẹ́lẹ̀ bá balẹ̀. Ẹ wá wòjà nípa bí àgbo ẹgbẹ́ ní sókè.
Onídòdó onímọ̀ ìmọ̀. Onídòdó onímọ̀ ìmọ̀.
Ìwà
Ìgbà tí ó bá fẹ́ bàbá rẹ̀.
Ọ̀nà
Ẹ wá wò lànà sí nínú.
Lèdíké mo ti rí dókítà tó bínú yọ yìí. Níjẹ́ lọ bí mo rí dókítà tó bínú yọ yìí. Làláìsàn bá bínú yọ̀ bẹ́ẹ̀. Ẹ wá wòjà lọ sí bí.
Mo rí dọ́tọ̀ tó bínú yọ yìí. Mo rí dọ́tọ̀ tó bínú yọ yìí. Màmá ìsọ bá bínú yọ bẹ́ẹ̀. Ẹ wá wò yàrá sí bínú o. Ìbọ̀dé sọ̀rọ̀ wá dáyọ̀ ọwá sọ pé hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká wo inú bàbá lọ díẹ̀ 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 díẹ̀. Apátapá, apátapá, ọmọ aládé dára inú ń bí wọn. Apátapá, apátapá, ọmọ aládé dára inú ń bí wọn. Èmi bàbá ọmọ ìjọba ní ìlú rẹ̀ padà ní ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ ní àtẹ àwọn ẹgbẹ́ ní ẹwẹ́. Bàbá táyé, bàbá kẹ́ni, bàbá tẹ́lẹ̀ lórí mi bàbá bàbá dúró. Ẹni táyé mi tí ò, ẹni táyé mi tí ò. Apátapá, apátapá, ọmọ aládé dára inú bí wọn. Apátapá, apátapá, ọmọ aládé dára inú bí wọn.
To everyone. The current chairman of CCYA, that's the Country Club of Yoruba Ambassador, Toronto, it's Miss Ambassador Olamide Olatoye. Thank you for the applause. Ambassador Olatoye comes from Okemesi Ekiti. He came to Canada over 3 decades ago. He's a family man, a community organizer, and also the former president of Ekiti, Kete, Canada. Mr. Olatoye was also the chair for the former board member of Nigerian Canadian Association. Is the current chairman of Ekiti Kete Canada Board of Directors and the current chairman of Board of Directors of Country Club of Yoruba Ambassador. Mr. Olatoye, like we all know, it's a super businessman and it's a visionary. So please, can I have Mr. Ambassador Olatoye onto the podium? Thank you.
Ẹ káalẹ́ o. Ya, wọ́n ní ebi ìwọ́nú kọ́rọ̀ mi ò wọ̀. Mo rí i pé gbogbo wa ń sìn àti wà òkè pẹ̀lú oúnjẹ. So I just want to throw one that out there. And again, I want to apologize for starting late. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lénìí, but you just have to accept us the way it is. Okay, so to my message, I also have in the little program that we have, so you can follow me when I read. Distinguished guests, fellow ambassadors, ladies and gentlemen, you are most welcome to the inauguration ceremony of Country Club of Yoruba Ambassadors in Canada, CCYA. We are happy to have you as a special guest at this event, knowing fully your capacity in chosen field, your business acumen, and successful careers has demonstrated that you have what it takes to be successful. That's why we know that you will buy to the vision of investment opportunity that can catapult you as a member of CCYA to a new height of economy, buoyancy, and stability. While it is true that our primary purpose of migrating into this country is to improve our lives, we strongly believe it is also our duty to create platforms for incoming generation to follow. You might be wondering, what do CCYA wants to do differently than what other organizations have been doing before now? The truth is that there is strength in numbers, and a better focused group does better. And it is also true that there is money to make when you invest and be part of a bigger group. Tí gbogbo wa bá tọ̀ sójú kan, ó máa hó ni. Let's put things in perspective. We currently have fourth generation of Yoruba descendants in this part of the world. To be precise, Toronto, Canada. The question to ask is, what are things of significance or meaningful that as Yorubas we can collectively point to as achievement? Is there anything of Yoruba ideals, culture, political involvement in the mainstream of Canada? And most importantly, collective economic stability that can propel our race in this foreign land to the top as we have like the Indians, the Chinese, Italians, Jews, etc. I know you get my point. Individually, we are doing well. Very well, to be precise. Country Club of Yoruba Ambassadors might sound exclusive, but in reality, our goal is to make it a rallying point for all the Yorubas in this town to come together to channel a new course for prosperity and stability. Let me give you an example of benefit of our collaboration. 2 years ago, few of our members came together to purchase a property. If not because of COVID-19 and a little turbulence in Canadian economy, they would have gotten more than three properties by now. The said property appreciated in value by 200K if it is sold today. As part of our goals is to invest in real estate, properties, or franchise that require little of our physical presence, but to let our money work for us. And also to engage in recreational activities to sharpen our minds, and also to do philanthropic work within and outside Canada. Finally, as the Yoruba adage says, Ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀. So, distinguished guests, reason with us and let's come together to build a legacy the future generation can be proud of. We might think it is getting late for some of us, but we can introduce this organization to our children. And I hope at the end of today's program, your interest will have awakened and will make a good decision to be part of this organization. Thank you for listening, for coming, and I wish you all traveling mercy to various destinations. Thank you.
Thank you, Ambassador Olatoye. I'm very sure that we all got a gist of why we are here. So I won't repeat what he said, but later on, at least come back again to a reflecting point. So let's move on. The next on our program is the history and vision of the organization. We all know that what drives us to an organization is the vision. We want to identify with the vision of an organization before we can actually say, "Okay, this is what I want to do." The vision drives an organization and it brings visionary together. And so this evening, I'm going to call on Ambassador Shade Daramola and Ambassador Adekolu to come to the podium and go through the history and the vision of the organization. Ambassador Shade and Adekolu, thank you.
Good evening, ladies and gentlemen, and thank you so much for being here today. We do have a little bit of history, but if you listen carefully to what the chairman has said, he has actually put everything in summary of exactly what happened here. In that case, if you will permit me to speak in our local dialect, Yoruba, and if there is anybody that doesn't understand this language, can as well ask us questions later. So, orúkọ mi ni Fọláṣadé Dáramọ́lá, mo wá láti Ìjẹ̀rò Èkìtì.
Orúkọ mi ni Celestina Ṣubọ́lá Adé.
So, ẹ ṣe gbogbo wa bí a ṣe wà níbí lẹ́yìn. CCYA ó bẹ̀rẹ̀ láti, gbogbo wa la mọ̀ pé vision ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan. Ẹnìkan ló máa jókòó, ló máa rò pé, "Ah, kí ló dé tí gbogbo nǹkan fi rí báyìí?" Vision yẹn, tẹ́ bá ti wá ń pe àwọn tí ó súnmọ́ yín, tí wọ́n gbàgbọ́ nínú vision yẹn, á wá di odindin. Nǹkan kan náà ló bí CCYA lénìí. Èmi àti sister mi yìí a ti wà nínú ẹgbẹ́ oríṣiríṣi. Àwọn ẹgbẹ́ yẹn, a débẹ̀, a náwó, a nára, nítorí ibi tí a bá máa wà tá a bá ní ṣe nǹkan, ó sàn fún wa ká má wà ńbẹ̀ rárá. Ibikíbi tẹ́ bá dẹ̀ wà, ẹ̀yin kan fẹ́ bèrè lọ́wọ́ ara yín pé kí ni ìdí tí mo fi wà níbí báyìí? Gbogbo wa la ní vision, gbogbo wa tá a kúrò nílé, a mọ bí culture wa ṣe rí, a mọ nǹkan tó dára, a mọ nǹkan tó kù díẹ̀ káàtó. Bí gbogbo wa ṣe wà ní ilẹ̀ àjèjì, a rí nǹkan tó dára ńbí, a dẹ̀ rí nǹkan tí a fẹ́. Ṣùgbọ́n torí pé Olúwa fún wa ní oore ọ̀fẹ́, a wà ńbí, àwa tún ní privilege àwọn tó wà nílé lọ láti rí i pé a jáde síta, a rí àwọn nǹkan kan tá a lè incorporate nínú àṣà wa àti ìṣe wa. Òun ló dífá fún ọ̀rọ̀ ẹgbẹ́ yìí. Nígbà tá a wò káàkiri, bí chairman wa ṣe sọ, wọ́n dárúkọ àwọn ẹ̀yà kan sìn. Gbogbo wa là ń bá wọn ṣiṣẹ́, gbogbo wa la rí bọ́n ṣe ń ṣe. Kò ṣe pé wọ́n lórí méjì, kò ṣe pé wọ́n gbọ́n jù wá lọ, kò ṣe pé wọ́n smart jù wá lọ. Ṣùgbọ́n ìyàtọ̀ tiwọn ni pé àgbájọwọ́ tiwọn òun ni wọ́n fi ń sọ̀yà. Gẹ́gẹ́ bí chairman ṣe sọ, gbogbo wa à ń ṣe dáadáa ní àyè ara wa. Ṣùgbọ́n bó ti wù kó ní agbára tó as èèyàn kan, as an individual, ìbá ni ó lè rìn pẹ̀lú ìjọba ìlú yìí láti gba nǹkan kan lọ. Ṣùgbọ́n tí gbogbo wa bá para wa pọ̀, tá a ṣe ọ̀kan, tí a ní ìtafẹ́ṣe, tá a dẹ̀ tẹ̀síwájú, the sky will be the limit. So ìyẹn gan ni a ṣe wá rò ó ipò òkè gbogbo àwọn ẹgbẹ́ tá a ti ń ṣe Tí ò sì ti pé ẹ fi owó yín síwájú, ẹ mọ ibi tówó yẹn ń lọ. La ṣe wá jọ rò ó pé bóyá kí nǹkan báyìí báyìí ní ká dálẹ̀ kí ẹgbẹ́ ìdè jẹ́ party dára. Mo rò pé ìwọ̀nba yín lálẹ́ ẹ ti rí i pé onífàájì làwa náà, ṣùgbọ́n bó bá ṣe ń jó, o gbọ́dọ̀ máa ro ọjọ́ ọ̀la ẹ̀, kò dẹ̀ níṣẹ́ tó máa ṣe. La ṣe wá rò pé òkè, ẹ jẹ́ káwa náà ẹ̀dá ẹgbẹ́ kan sílẹ̀ tí a embrace heritage àti culture wa, so predominantly tó máa jẹ́ Yorùbá, tí a dẹ̀ máa gbé àṣà wa lárugẹ, àti pé a dẹ̀ tún máa invest, a máa ṣe oore sí community, a máa ṣe dáadáa fáwọn èèyàn tó wà nílé tó kù díẹ̀ káàtó fún. Bí a ṣe wá dá ẹgbẹ́ WhatsApp sílẹ̀ nìyẹn. Kí ni nǹkan kan tá a máa ṣe? I look into our close friends, a bẹ̀rẹ̀ sí sell vision yẹn sí wọn. Mo rò pé ẹgbẹ́ bẹ̀rẹ̀ láti èèyàn méje, gẹ́gẹ́ bí Ambassador Akínníbọ̀sùn, àwọn ni first interim chairman. Bẹ́ẹ̀ la bẹ̀rẹ̀ sí lò káàkiri pé àwọn wo ló lè identify with this kind of vision. Pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ìwàásù, a reach out sí chairman wa lénìí, àbí gbogbo wa ṣe rí, the rest is the history. So n ta fẹ́ bẹ̀ gbogbo wa fún lénìí tá wà bí ni wípé his chairman message is here. Téèyàn bá kà dáadáa, ẹ ní idea kan tí ẹgbẹ́ yìí wà fún. Tó bá fi pé wa identify mọ̀rú vision yẹn, o ti lè nílé mẹ́ta, o ti lè nílé mẹ́rin, ṣùgbọ́n when you come together with other people, àǹfààní wà níbẹ̀. So yẹn gan ni sole idea àti vision ẹgbẹ́ yìí. So ṣé gan ni a dúpẹ́ lọ́wọ́ yín ipe gbogbo yín gbọ́ ìpè wa, ẹ̀dẹ̀ wá. Thank you so much.
Ambassador Oloriade. Is there any more to say? It was eloquently said in Yoruba because we are all Yoruba. This association specifically is for Yoruba race. And so thank you very much for the cultural aspect of Yoruba that you actually put forward. I wish I can follow suit, but you will laugh at me. Kì í ṣe pé Yorùbá, kì í ṣe pé Yorùbá mi ò dùn bíi tiwọn. So I would rather just stay in my own corner, but at the same time appreciate what we have. So thank you very much. The next thing I have to do is introduce the YCCA members and their portfolios to you. Should I call everyone to come out and then I can actually introduce you according to your portfolios? Maybe that would be easier and faster. Let me start with Ambassador Shade Daramola. She's the current chairperson of YYCA, and she's a founding member, like you said. Can I move to Ambassador Kunle Akinbosun, first interim chairman of YYCA, please? Ambassador Julius Adeleke, another founding member of YYCA. Ambassador Tina Olori, the social secretary of YYCA. Ambassador Ayo Olayade, a member of YYCA. I'm sorry, CCAY, CCYA. Ambassador Joe Ishejowo, Acting Financial Secretary, CCYA. Ambassador Ruth Adekolu, member CCYA. Ambassador Adewumi Adebanjo, Acting Secretary, CCYA. Ambassador Segun Akanmi, member CCYA. Ambassador Grace Balogun, member CCYA. Ambassador Muiwa Olaniyan, member CCYA. Ambassador Ọmọ Aládé Ògo, excuse me, member YCCA. Ambassador Busola Kolade, the microphone, YCCA, CCYA, CCYA, and the last to come up, one Eégún ńlá ló ń gbẹ̀yìn ìgbà.
Ló ń kẹ́yìn gbalẹ̀.
Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. So can I have the chairman of CCYA in person of Ambassador Olamide Olatoye? Ó dà bẹ́ẹ̀. You are right, ó dà bẹ́ẹ̀. And Yorùbá 101. Okay, so thank you very much, everyone that I'm presenting before our guests this evening. Can I then start from my left? Please, can I start from my left and just briefly in one sentence, tell us why you're a member of CCYA?
My name is Omalade Ogo, Ambassador Omalade Ogo.
Okay, here.
Orúkọ mi ni Ọmọ Aládé Ògo. Mo fẹ́ràn owó tó pọ̀ nígbà tí mo fi wà bí.
Orúkọ tèmi ni Grace Balógun, oníṣòwò lèmi. Èmi náà fẹ́ràn owó, owó ni mo wá wá sí Canada bí mo ṣe jẹ́.
Pásítọ̀ Adéòmí Adébánjọ lórúkọ mi. Ọ̀fẹ́ nígbàlà, ṣùgbọ́n owó ní kẹ̀kẹ́ ìrere. A lè ní láti support owó yìí, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ti máa ń rí ọ̀nà tí ò bá rí nǹkan wò ló ń wò nǹkan ní nǹkan, and ẹni tí ò bá ní nǹkan ṣe ló máa sọ pé òun ò ní nǹkan. Gbogbo wa la ní nǹkan, and a ti rí iṣẹ́ àwọn tó sọ pé wọ́n ti ní four generation, five generation ahead of us, and tọ́ni corporation in such a way tó yẹ pé wọ́n lè ra establishment, tó ń dáwó pọ̀, ra lé, dáwó pọ̀, ṣe gbogbo ẹ̀. Ara àwọn China, wọ́n sọ̀rọ̀ pa India. Then a wò pé kò sí tí ọ̀pọ̀ ṣe ṣorí tí náà kí ò ṣe, so a sọ pé káwa náà ká ṣe bẹ́ẹ̀. But gbogbo wa la máa ń like nǹkan tó dáa, but kò sẹ́ni tó fẹ́ dá nǹkan tó dáa lẹ̀. So a wò pé ká wá, mo rí àwọn tí ọkàn wọn jọra wọn láti lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Mo wòye pé ó better ká súnmọ́, nítorí ní ká bá súnmọ́ ni ká bá mọ̀ ṣe ẹni iṣẹ́ wọn dẹ̀ dára. Ẹ ṣé sá.
Excuse me, máa sọ Yorùbá this time around. I said one sentence.
One sentence.
You did one paragraph.
Sorry.
Let me do one sentence. Yeah, your fail. Good Lord sọ pé kọ́ repeat ẹ̀. Ẹgbẹ́ yìí dára ni mo ṣe join ẹ̀.
Orúkọ mi ni Joe Ayọ̀délé Iṣẹ́ lówó. Gẹ́gẹ́ bí orúkọ mi ṣe lọ, iṣẹ́ ló ń di owó. Iṣẹ́ ò lè dówó, iṣẹ́ máa ń pààyàn. Ìdí tí mo ṣe join, tí mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí ni wípé mo máa ń gba àwọn èèyàn nímọ̀ràn. Tí mo bá dẹ̀ rí ẹni tó bá fẹ́ gbé ìgbésẹ̀ láti dáwọ́lé nǹkan tó máa yọ owó, a máa ń ṣe àyẹ̀wò fínífíní ká mọ èyí tó tọ́ àti èyí tí ó yẹ. Ìdí nìyí tí mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí láti lè jẹ́ bí ìkan lára àwọn atọ́kùn tá dẹ̀ máa gbà wọ́n nímọ̀ràn. Ẹ jẹ́ ká ṣe léyìí, ẹ má jẹ́ ká ṣe léyìí, èyí tọ́, èyí ò tọ́. Ẹ ṣé.
Sir, one sentence.
One sentence, let me fi comma sí.
Oh.
My name is Prince Ajibade Adeleke. Mo darapọ̀ mọ́ ẹgbẹ́ ẹ̀ torí pé oníṣòwò ni mí. Mi ò kí ń bá yẹn ṣẹ́, mo máa ń dá ilé iṣẹ́ lẹ̀ ní láti kékeré. Ẹ ṣé.
Orúkọ mi ni Ṣadé Dáramọ́lá. Mo darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí nítorí ó jẹ́ ẹgbẹ́ tó unique, kò ń ṣe ẹgbẹ́ tó common. Ẹ ṣé.
Wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà, àárín àdánìkẹ́ ejò
ló jẹ́ ọmọ ejò níjà.
So ìdí tí mo fi join ẹgbẹ́ ní ètò gbọ́ bá parapọ̀. Sky is the limit. Even the sky itself can pass the sky.
Àyàn tí ń lọ space. Ẹ káalẹ́ o. Àwọn eléyìnbó máa ń ní information is money. How do you get the information? Ẹgbẹ́ tó bá kó lá determine nǹkan tó máa mọ̀. Àwọn tí mo rí, Àwọn tí mo mọ̀ tó jẹ́ pé irú ẹgbẹ́ tí mo fẹ́ wà láàárín ẹ̀, mo jẹ́ enjoy, kì í ṣọ̀rọ̀ owó nìkan. Social life yẹn gan ni mo dúró dìgbà tá a máa build country club wa, tá a máa build club house wa, tí màá lè lọ máa, tí màá retire, tí màá lọ máa ṣeré ńbẹ̀. Ẹ ṣé. Yeah, we're going there.
Orúkọ mi ni Ayọ̀ Ọlọ́yàdé. Sorry, I have to say it in English. There's an African proverb that says, if you want to go fast, go alone. If you want to go far, go together. That's why I'm here.
Orúkọ mi ni Olórí Ṣùbọ́lá Celestina. Gẹ́gẹ́ bí nǹkan tí sister mi sọ ní orí ibẹ̀ yẹn, I've been in this country over 30 years. Ó máa ń ṣe mí láàánú nígbà tí mo rí nǹkan tí àwọn other community, other àwọn Chinese, India tó máa ń gbé ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tí chairman wa sọ pé tá a bá tọ̀ sójú kan náà, ó máa ń wo ìdí tó jẹ́ kí n join ẹgbẹ́ nìyẹn. Ẹ ṣé.
Orúkọ tèmi ni Ambassador Olúmúyìwá Ọláníyan. Nǹkan méjì pàtó ló jẹ́ kí n darapọ̀ mọ́ ẹgbẹ́. Ìkíní ni pé èèyàn tó mú mi wá síbí, ó jẹ́ èèyàn tó jẹ́ pé mo ní ìbọ̀wọ̀ fún gidi, tó jẹ́ pé tó bá tọ́ mi sọ́nà, ó máa ń bọ́ sí. Nípa ètò tí ká parapọ̀ on investment, I love that. Ìkejì ni pé ẹgbẹ́ yìí jẹ́ ẹgbẹ́ tí ó jẹ́ pé à ń wo ọ̀nà tá a máa fi ran àwọn aláìní lọ́wọ́. So ìyẹn náà jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ mí lógún. Ẹ ṣeun.
Okay, thank you everyone. I think I can now share my own why. Why I'm part of CCYA.
Finally.
Finally, finally I got it. Okay. Why I joined, Ambassador Latoye is my uncle. I respect him very, very much. But apart from that, I consider myself as a philanthropist, and I consider myself as a community builder. However, before you can be a philanthropist, you need to make money to give out. And so looking at the vision of the organization, looking at the community, I dwell more on the vision. Looking at a team of people working together, I think this is right because of the vision. And like I said, visionaries come together. So I'm happy to be a visionary amongst you, and because we are all visionaries, right? And I believe that it's not the sky that is the limit, because we are now into the space. And so there is no limit to what we can do if we are not limiting ourselves. And I think it's time for us to take off the lead and just soar to the space. So thank you very much.
Thank you.
Okay? Yes, it's a business meeting, it's a business gathering, but there's always time to relax and enjoy and drink as well. So please, Ms. Olaniyan, can you please raise your hand to the new ones? Please do come to Ms. Olaniyan and purchase a ticket for a drink or one or two, and we'll appreciate you. Thank you very much. The buffet table is still open for our guests that are just coming. Please, it's ongoing. Thank you very much. Okay, so can I then Ms. Olatoye, Ambassador Olatoye, please can I have you back to the podium? This event tonight is the launching of Country Club of Yoruba Ambassadors. In the last few minutes, we've listened to the welcome address, which actually speaks to why CCYA has come into existence. Can we now have the official launching? Yes, there is no tape for us to cut, but we can as well declare the association and the club open.
To members, and we have the chairman, Ambassador Latoye, to do that for us. Thank you.
Ẹ ṣe, our MC. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo wa torí pé mo mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe rí la ṣe pè yín, and gbogbo wa tá a wà níbí, tí tá a bá wo gbogbo ìgbésí ayé wa nílùú yìí àti gbogbo nǹkan tí a ti gbé ṣe, à ń ṣe olùṣẹ́ rárá. But nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó ṣe ní láàánú pé a lè parapọ̀ láti ṣe nǹkan gidi. Gẹ́gẹ́ bí mo fẹ́ ṣàlàyé kan, àwọn tí ó mọ̀ nípa kan tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wà níbí báyìí. Gbogbo tí ń lọ bí 50 ogún sẹ́yìn tí àwa Yorùbá kan parapọ̀ níbí pókè ó yẹ ká ní Yorùbá House. Odidi ọdún 5 ni a fi kówó yẹn jọ. Ìbá owó tá a sì ní, àwọn kan ní ká lọ fi sí báǹkì, àwọn kan ní rárá, pé bí ọwọ́ èkú ṣe mọ ló ṣe fi ń yánjú, pé so ibi tó wọ yẹn bá ká, ẹ jẹ́ ká lọ fi ra nǹkan tí agbára wa bá ká. A sì ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú ó ṣe ní láàánú gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ọlọ́mọdé sọ wá di adìyẹ. Adìyẹ ló máa fọwọ́ ẹ̀ kó nǹkan ta tutù ká. Nǹkan tí yẹn ṣe é ṣe ni pé owó tí tó jẹ́ ti gbogbogbò ló ṣe é dànù bẹ́yẹn. Pẹ̀ tó bá jẹ́ pé owó tí mo fowó mi lẹ̀, mo fowó tiẹ̀ lẹ̀ pé a fẹ́ fi ṣòwò ni, ṣe mọ̀ pé á ṣòro fún ẹnìkan tàbí ẹni méjì láti sọ pé dandandan a gbọ́dọ̀ ta. Tábàtà máa sọ pé a fẹ́ tarulé bẹ́ẹ̀, gbogbo wa la máa jọ fohùn ṣọ̀kan kókè o. Olúkálùkù á dẹ̀ mọ̀ bí owó tó ń fi síbẹ̀, èrè tó ń fẹ́ jẹ, tí ò bá sérè dẹ̀, ṣe mọ̀ pé irúlé bẹ́ẹ̀ á ṣòro tà. So jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn. But eléyìí tá a wá ń sọ nísìnyí pé they are all emotional investment, because èèyàn kọ́lé sílé pápátá ẹ̀ láàrin ọdún kan, kó lú ẹ̀ lọ lo bí oṣù mẹ́ta, kó lọ lọ pápátá oṣù kan, oṣù 11 tó kù ńkọ́ ẹ́. A ti rí nílùú àwọn tó kọ́lé sílé tó wẹ́ pé òun ọjọ́ kan wọ́n súnlẹ̀ tó fi tọ́nà tó fi jọ́nà nípè. Eléyìí tó wá ṣe pàtàkì jùlọ ni pé kì í ṣe pé mo fi ṣègbéraga. Gbogbo ibi tí n bá ti wà láyé yìí, kò sí pé káwọn èèyàn mọ̀ pé Ọlátóyè kọjá níbẹ̀, because tí n bá wà níbì kan, mo fẹ́ make sure pé nǹkan lọ létòlétò, kò sí màgòmágó lọ́rọ̀ ilé ayé mi, mo ṣe ń lò nìyẹn. So nígbà tí wọ́n pè mí sínú ẹgbẹ́ yìí, mo sọ pé mi ìṣẹ́gbẹ́ mọ́, but nígbà tí wọ́n rí pé, ah, this is a good idea, àti tó dẹ̀ bá mi sọ̀rọ̀ náà tí ó dàbí pé bẹ́ẹ̀ ni pé áńgẹ́lì lọ̀rọ̀ ẹ̀, ó kàn wọ̀ mí létí ni. Mo ní nǹkan yìí ó ṣeé ṣe, a lè gbé ṣe. Eré tó lè yà mí lẹ́nu jù pé láàrin bí oṣù 4 sígbà tí a ṣe kíní ẹ̀ lákòókò ra ilé wa àkọ́kọ́. So ó ṣeé ṣe. Then àtàgbà ń bí tẹ́ jẹ́ àwọn bàbá wa tàbí ẹ̀gbọ́n wa tàbí pé ọjọ́ orí wa ti lọ, ó yẹ ká wo tẹ̀yìn wò. Wọ́n ní tí iná bá kú, á fi eérú bojú. Àwọn ọmọ wa ń kọ́ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo mọ̀ pé iná nǹkan tí mo fẹ́ sọ yẹn máa rò ṣe mọ̀ pé àánú àwọn yẹn ó máa máa ṣe wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀dí bẹ́ẹ̀, wọ́n jẹ́ aráalé, wọ́n jẹ́ èrò ọ̀nà àbẹ́mọ̀ bẹ́ẹ̀, because Canadian, Canadian, they are not really Canadian.
Nigeria, Nigeria, they are not even Nigerian. Gbogbo akẹ́tà wà níbí, ẹni bá ti lò lọ́dún 5 nílùú yìí, tó bá padà lọ lé, wọn á kọ́ ẹ lọ́gbọ́n fine fine. So ibi tá a dẹ̀ wà yìí, ẹ jẹ́ ká parapọ̀, káwa náà jẹ́ lórúkọ. Ah, Yorùbá yìí à ń ṣọ̀lẹ̀, ọ̀tẹ̀ ló tiẹ̀ pọ̀. Bẹ̀tà wa lè fi ọ̀rọ̀ ọ̀tẹ̀ sílẹ̀ ká sọ pé ókè o, ẹ jẹ́ ká pèrò pọ̀, ká tẹ̀ gba orúkọ. Kò sí nǹkan tó jẹ́ ká ní the Yorùbá street, Yorùbá house, even a section of community. Mo rántí ìgbà tí ilé mi tí mo gbé ní Brampton, ìgbà tí mo dé àdúgbò yẹn, àwọn dúdú, Chinese, Italian, funfun ló kún bẹ̀. Lẹ́ni báyìí, àwọn àti àkùsí pé àwọn dúdú méjì ló kù ní gbogbo street yẹn. Once a while, a passing comment, "Are you willing to sell?" Some bó ṣe wọ́n máa sọ nìyẹn. Tó bá pẹ́, tó bá méjì tó kù, bóyá olùkọ́kùn náà tó fẹsẹ̀ fẹ́, gbogbo àdúgbò yẹn tó ti ti àwọn Indian. So ẹ jẹ́ ká parapọ̀. Gbogbo ilé ìwàásù tí mo ń ṣe yìí, bí ìdí ìdá tí máa wàásù sí is reality of life. So lẹ́ẹ̀kan sí, mo fẹ́ rọ̀ wá. Mo rò pé àwọn kan ló pè wá síbí lẹ́nu. Ẹ bá wọn, kẹ bá wọn sọ̀rọ̀ ìgbésẹ̀ tẹ lè gbé. Wọ́n bá ti ṣe nǹkan tó dáa. Michael Tyson ló sọ̀rọ̀ kan ní fọ́ọ̀mù ẹ̀. Ó ní ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ti pé 80 years old, ọmọ ẹ̀ ló fẹ́ ja boxing. Bàbá ẹ̀ wò pé, "You must be crazy, boxing?" Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí ó fi gbọ́ orí ohun tó ṣe gbogbo ẹ̀, ó torí kúta ló fi lọ́jà, torí pé òjò mọ̀ta ni. Ó ní ìwọ ń bí ẹ sínú owó, ó fẹ́ lọ́ máa forí gbẹ̀ṣẹ́ pé Ọlọ́run má jẹ́ o. So nǹkan tó yẹ kí n sọ̀rọ̀ ni pé gbogbo wa a mọ ìyà tá a ti jẹ nílùú yìí ká tó débi tá a dé. So ẹ lè sọ pé, ah, maybe ẹgbẹ́ yìí kò wà fún mi, but ẹ wo ti àwọn ọmọ yín. So ó jẹ́ ìparí ìwàásù mi o. So nísìnyí wọ́n ní kí wọ́n á fi ẹgbẹ́ yìí lọ́lẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ràn gbogbo ẹ jẹ́ ká dìde. Ẹ má bínú o pé mo pé dìde o. Ẹ ká kàn lè irọ́ lè ní sọpá sọjọ́ fún yín. Ẹ ṣe Olúwa bọ̀ ọ̀fẹ́ yìí náà o. So by the power vested in me, I now launch this organization, the Country Club of Yoruba Ambassador, CCYE, today, September 30th, 2003. In the name of the Father, and the Son, and the Holy Spirit. Thank you. Okay, yeah, wọ́n ṣe ọ̀kankan fún mi. Ṣé mọ̀ pé mo ní mo make journey kan lọ sí àwọn country club sí Ìkẹjà àti Adó Èkìtì. Advantage tó wà fún wa tá a bá jẹ́ ọmọ ẹgbẹ́ ti bíbà. Now, I have the opportunity to be a member of any country club in Nigeria because we will now become an affiliate of this country club I just mentioned. So if you are a member of one country club, you are entitled to the benefit in other country clubs. So bó ṣe rí nìyẹn. So ẹ̀yin tí ẹ bá ń fẹ́ contact oríṣiríṣi, bá a bá ṣe máa fà ń bí bẹ́ẹ̀ làwọn máa fà á lọ́wọ́. So bó ṣe rí nìyẹn o. Thank you, my sister.
Please, a round of applause for the chairman. Thank you, Ambassador Olatoye. Please, I'm going to call on a few members. Ambassador Shade Daramola. I want to be very clear in my own understanding before I take action. So please, the floor is open to everyone to ask questions. There's no question that I would say is stupid.
But we want to create a safe space, a free space for everyone to ask their questions. And I've called out a few ambassadors that will support me in answering those questions. So please, the floor is open for your questions. Please feel free, ask your questions. That's the purpose why we are here. Or do you want me to go to tables? I can move around and just come to your table and ask for your question. Or I can nominate people on the floor, like as I know them.
So it is expected that people will want to know.
Good evening, everyone. I'm sorry I took over from Ambassador Olaniyan. My name is Wale Awosanya, and I've been invited here tonight by Ambassador Olatoye. I am bothered a little bit when every member came forward and all our attention is on how much money we can make. That bothers me so much, in the sense that if we make money our focus, we are not going anywhere. If we make our focus the legacy that we are going to leave, then we can build on that, and money will follow. So making it a policy or the interest that money is the reason why we are members of this organization draws us back. Let's take money out so we don't have any members. But when we bring back legacy into it, because there are occasions, or a few people have mentioned that we need to leave something for our children. And it is not the money that you leave for your children that makes them go on. Because one of them can take all the money and run away. But when you leave a legacy, that you can build on. Thank you.
Thank you very much, Uncle. Any more, please? I do appreciate what you said. But in building a legacy, we need to invest. So we thank you very much, Uncle, and I appreciate it.
Thank you, Ambassador Kolade. I know some people might find it very hard or very difficult to ask questions because investment is very broad. And considering the fact that the economic situation we are in now causes a lot of agitations in people's mind. And asking questions on investment in general, there are lots that are going on in people's mind, especially during this present dispensation. So, if you have any questions specifically, feel free to ask us. Let us know what is bothering you. What are the impediments? What are your fears? What are the things that you don't know that you wish to know? So that we will be able to unfold those things vis-a-vis the mission and vision of this organization, so that we can all come together and reason together and make money. Thank you.
Thank you, Ambassador Ishedowo. Ambassador Ishedowo, you're supposed to stay around to answer questions. So Don't go too far. If there are questions. Ambassador Shedowo is an accountant, a financial advisor with the bank. So it's very vast. So it's very vast in investment and all that we're talking about. Because the core, the vision is investment, cultural stability in Canada. So please ask your questions. Can I come around and ask you?
Beautiful gentlemen and women. I see this as an elegant club. I think I like what I see. I haven't said that I don't know really much about this club, and I really want to know. And they look like responsible and, well, you mean like you mean well, something that will contribute to the society. I've been here for 24 years in Canada, so it looks like something that I always want to be a member. So thank you.
Thank you very much.
I think I am hooked, like from what I've heard the president, I think, the chairman, yeah, said about, I mean, in his introduction speech, I think I may be hooked because I am quite interested in my community, which is Nigerian community, thinking about this kind of thing. I've been here for 30 years and I've not been in an association that has this kind of mission. So I think I'm going to contact our sister that invited us here, and then how to apply and how to become a member. Okay?
Thank you.
Congratulations to this setting. It's right.
Thank you. We still have a call to action.
Okay.
Well, I'm going round to actually have a feel of what.
Well, for me, so yeah, if it is Yoruba Country Club, Country Club of Yoruba, ó yẹ ká gbọ́ a lot Yorùbá dáadáa bí ilé yìí, ọ̀rọ̀ tó jẹ́ nǹkan ìyàlẹ́nu pé òyìnbó là ń gbọ́ bí ọ̀pẹ́ rẹ̀ látàárọ̀.
My name is Kola Oluwatomi, invited by Ambassador Oloyade. In fact, ẹ tó kọ́kọ́ sọ̀rọ̀, ẹ tó sọ̀rọ̀ before me now, took the thing out of my mouth. Because if this is Country Club of Yoruba Ambassadors, if you are an ambassador, ó yẹ kẹ́ máa kòwé ni. It is true, let us be honest with each other. A lè sọ pé a ti pẹ́ ń bí ìkùsẹ̀ tí ó pẹ́, but ilé làbọ̀ sí ní oko. So it's either kẹ́ change orúkọ ẹ̀ or kẹ́ máa sọ Yorùbá dáadáa. Ọmọ Yorùbá lè ní. So let your name reflect in what you do. May God bless us.
Ẹ ṣe àdúgbò ẹ̀yin náà sóòdìbò sínú ọ̀rọ̀ ní ṣáà.
Take a key to speak Yoruba.
I want you to speak Yoruba.
Mo rò wípé one, I'm invited here by Ambassador Tinubu. Mo rò wípé ìgbékalẹ̀ yìí dá, but nínú gbogbo àlàyé tí a ti gbọ́ síwájú, mi ò rí wípé a ṣe àtúpalẹ̀ gbogbo bí ètò ẹgbẹ́ yìí ṣe máa lọ. Ẹgbẹ́ máa ń dùn sáré kójọ, ṣùgbọ́n tí a bá yànnàná ọ̀nà tá máa rìn nínú ẹgbẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òun ló máa ń fa mọ́wùmọ́wù, ó dẹ̀ máa ń da ẹgbẹ́ rú. Lóòótọ́ a lè máa wò, a fẹ́ máa ra lé, a fẹ́ máa ra lẹ̀, a fẹ́ máa tagbá, a fẹ́ máa tàwo, ṣùgbọ́n yẹ ká ní ìgbékalẹ̀ wípé tí a bá ra ilé, tá a bá fẹ́ ta ilé, ọ̀nà wo la máa gbé gbà tá a máa fi ta. Ó yẹ kó jọ yé gbogbo èèyàn tí ẹ̀ ń pè gbogbo kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́. Tí ẹ bá kàn pé àwọn ènìyàn jókòó, tí ẹ kàn ń sọ fún wọn nìkan ní.
Ní àwọn ibi tó dùn, bóyá tó lè mú tọrọ ẹni kálukú kó di sílè kan, tí ẹ ò jẹ́ kó yé wọn wípé kí tọ́rọ́ yẹn tó di sílè kan, bóyá a máa lọ pọnmi lódò. Tá bá dẹ̀ lọ pọnmi lódò, korobá la máa gbé sí. Tí korobá yẹn bá bẹ́ báyìí, la ṣe máa pè ní garawa tó máa wá di. Tí ẹ ò bá ṣe àlàyé gbogbo àwọn ètò yẹn, ẹgbẹ́ lè má dúró. So kó má dàbí wípé láti ìbẹ̀rẹ̀ a ò tẹ̀lé ọ̀nà tó yẹ ká tẹ̀lé. So yẹn ni àwọn tí èmi rí wípé ká tó lè ní káwọn èèyàn wá darapọ̀ mọ́ wa, ó yẹ kí ètò ẹgbẹ́ yẹn kó yé wa yékéyéké ká tó lè mọ nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́, màá bẹ everybody tó wà níbí báyìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fetí sílẹ̀ torí àlàyé tí àwọn daddy wa yẹn sọ. I'm sorry sir, mi ò fi bẹ́ẹ̀ mọ̀ ní. Ó ṣe pàtàkì, ó jọ yé gbogbo wa. Ẹ ṣé gan ni sir fún nǹkan tẹ́ ẹ sọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo àpèjẹ èní, launching ló wà fún. Níta máa kọ́kọ́ sọ fún yín náà ni pé n tí ẹgbẹ́ ìfẹ́ ṣe rèé. A lè dúró síbí ká máa sọ fún yín constitution wa. This is not the venue for it. A lè ní máa sọ fún yín pé tẹ́ bá fi iye báyìí lẹ̀, iye báyìí lẹ̀ máa rí. Bọ́dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, kò ń ṣe ìyẹn nìkan, investment yẹn nìkan tí ẹgbẹ́ yìí wà fún. A mọ̀ pé bí a ṣe ń sọ lẹ́ẹ̀kan, a sọ fún yín pé ẹgbẹ́ yìí ní ṣe pẹ̀lú kí a ran àwọn tó wà nílé lọ́wọ́. Tá a bá dẹ̀ sọ pé a fẹ́ ràn tó wà nílé lọ́wọ́, kò ń ṣe pé ẹbí wa ká mú ọmọ lójú títì níbi tó ti ń kiri ice water, ká invest sínú ayé ẹ̀, ká sọ fún. Tẹ́ bá wo ẹgbẹ́ ìdárayá ẹni kó sọ pé CCYA Canada chapter, meaning pé chapter wà ní Nàìjíríà. So nǹkan tó máa ṣe ni pé tí ẹ bá ràn mí lọ́wọ́, ó yẹ kémi náà ní nǹkan tí máa contribute padà sínú community. Nǹkan tí gbogbo wa mọ̀ níbí báyìí ni àdìsí gbogbo wa bá ṣe débí, a lot of us la mọ̀ bí ìjọba Canada ṣe invest sínú life wa. Wọn ò gọ̀ now. Lẹ́yìn, we know when we work, we know how much taxes we are paying. So the same thing ni. So tẹ bá sọ pé ká jókòó níbí báyìí ká máa sọ fáwọn àpè yín jọ láti mọ nǹkan pé irú ẹgbẹ́ báyìí wà níta. Tẹ bá wá wà interested, ẹni a ní àwọn èèyàn bí tí wọ́n á ṣàlàyé fún yín what it is. So àkànbí máa sọ fún yín pé constitution wa rèé o, a ní lọ́ọ̀yà o, tá a bá ta lé o, olúkálukú ní ṣé àti ẹ o. This is not the venue for that, but inú mi dùn pé point it out. Ṣùgbọ́n in case fáwọn èèyàn míì tí wọ́n bá tún ní lọ́kàn, a pè é kẹ́ wá bá wa ṣàjọyọ̀ ni, a pè é láti introduce ẹgbẹ́ ìsìn yín ni wípé irú nǹkan báyìí ó wà níta. So ẹni tó bá wá wà interested, and ẹ má bínú sà, kò ń ṣe tìgbéraga, màá sọ fún yín pé even nínú application, kò ń ṣe every single person tó bá apply sí ẹgbẹ́ yìí ni ó máa wọlé. Ṣùgbọ́n tiwa ní ká tú ẹ̀ sí floor, wọ́n á béèrè lọ́wọ́ yín ibo lẹ ti ń ṣiṣẹ́. You have to have a good reputation, ṣe understand? Because when it comes to investment, ẹgbọ́n kan tí Ambassador Ọlọ́tàyè sọ, dignity èèyàn ló determine bẹ́ẹ̀ bá máa ṣe bẹ́ẹ̀ nìyẹn ṣe. Tẹ́ bá gbọ́ pé mò ń lu jìbìtì, ẹ dẹ̀ mọ̀ mí nínú ẹgbẹ́ yìí, will you come and put your money? Exactly. So ló ṣe jẹ́ kó ń ṣe gbogbo ẹni tó bá apply la máa sọ pé òkè ó ti lọ ọmọ ẹgbẹ́. Ṣùgbọ́n èrò yín da, ṣùgbọ́n mo kàn láti jẹ́ kẹ́ understand wípé ẹ wá bá wa ṣàjọyọ̀ lẹ́yìn ni. Ẹni tó bá wá wà interested, á ní copy constitution, á mọ nǹkan tó wà entail, á mọ nǹkan tó jẹ́. Wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, ilé tààrà Vancouver BC ló wà, it's over 2 years, appraiser is over 200,000. Àkàntà ṣíà ni àtàbàdẹ̀ máa pín, lọ́ọ̀yà wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa pín èrè. Ẹ ṣe sà.
Thank you, Ambassador Shade. You were so emotional. Hey. I'm directing to the chairman, please.
Okay. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí o. Ṣe rí gbogbo ìbéèrè tẹ́ béèrè, ó ń jẹ́ kí lóun máa dùn pé ó dàbí ẹni pé nǹkan tá à ń sọ ó ń wọ̀ ní létí. Inú mi dùn gan sí yẹn. Àwọn daddy wa Haúsá, wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kì í ṣe ọ̀rọ̀ investment ló yẹ ká fi ṣáájú. Àwọn náà ó dà pé ìlú mo bá wọn bẹ́ẹ̀ tẹ́ àwọn náà mọ̀ pé gbogbo ẹgbẹ́ tá a kójọ nílùú yìí tó jẹ́ community, maybe few of them ló function. Nǹkan tó dẹ̀ fà á ni pé Àkànrọ̀ lẹ̀ pé ẹgbẹ́ ìlú ni. Ara àwọn míì tó ní sign dues gan táwà lórí members list wa. Ṣé a lè sọ pé ẹgbẹ́ nìyẹn? Ẹgbẹ́ tí ò tó you have nothing at stake. But nǹkan tó fa investment ni pé wọ́n níbi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọ́kẹ́ máa wà. Kò sí bí èèyàn máa fi owó síbì kan tá a jẹ́ kí àwọn kan máa fi ṣèrégbè. Olúkálùkù náà la máa fojú sí pé bí nǹkan ṣe ń lọ sí. Ṣé ẹ rí ti investment yẹn is just the beginning. There is still bigger things that we want to put together. For example, I made mention that by next year, God's willing, we will have a country club. And then the future plan is to have our own bank. Gbogbo nǹkan tí mo sọ fún yìí, the spade work has been done. Kì í ṣe pé ọ̀rọ̀ fọ́nufọ́nu kọ́lélé. Gbogbo àwọn tí ó wà ní ẹgbẹ́ ilé ní, kò yí sọ lẹ́ẹ̀kan, kò sólóṣèlú gbogbo wọn. Some of them are silent billionaires. Bàbá ń sọ pé ọ̀rọ̀ ti Nàìjíríà, they are billionaires. Ẹ̀tẹ́ ẹ̀ lè mọ̀. Àfàá tó bá súnmọ́ wọn. Nǹkan tó lè fa, nǹkan tó jẹ́ pé èmi òkè yẹ fẹ́ dára mẹ́ nígbà tí mo máa ti bí méjì mẹ́ta fún náà, there must be something good. Ìgbà tí mo wá jókòó tèmi gan rí, mo rí pé nǹkan tó dáa ni. So pé a decide pé ká má fi ọ̀rọ̀ investment ibi tí táwọn èèyàn fi lè gbọ́ wa nìyẹn. Because bá sọ pé okay o, tá a bá parapọ̀, tá a bá ṣe nǹkan báyìí. And then one other thing, advantage tó wà bẹ́ẹ̀ ni pé báyìí sọ pé ara lé yẹn, tá a bá rí the first refusal will be our member. Bá a fẹ́ ta lé yẹn, àkọ́bí náà àwọn members wa kókè o, ta ló fẹ́ ra lé yìí? Ṣé rí advantage ẹni pé wọn ní go through hurdles pé àṣẹpọ̀ àwọn mortgage àṣẹpọ̀ ẹ̀, because already the down payment has been paid for them. Tí wọ́n ní pé kankan dem move in and then start paying the mortgage. Kì í ṣe ọ̀rọ̀ fọ́nufọ́nu. Okay, so nǹkan tí mo sọ ó yé mi. So there are so many things tó wà involved. But ṣé rí èlé tó pàtàkì ni pé tá a bá mọ́ra wa, a lè máa rara wa lọ́wọ́. Mo sọ example the Inland Club tí mo ló mo witness ẹ̀. Àwọn tó dẹ̀ wà involved ní nǹkan tí tó ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ pé they are not within the circle, irú nǹkan bẹ́ẹ̀ ò ṣeé ṣe. Sometimes they call it fraternal organization, but ó depend nǹkan tó yẹ bá ṣe fẹ́ gbé. Àwọn eléyìí gbé nípa tó kó ní, but eléyìí àti pawó sápò lélẹ́yìí kì í ṣe ti nothing more. Ẹ ṣe tó bá ní question tí mo miss, ẹ jẹ́ kí n mọ̀.
Thank you, Ambassador Batule. Please, can I then have one more question or one or two more? Please, can I come to this table? What really resonated with you?
And we have to say congratulations to Country Club of Yoruba Ambassadors. Well, it is very good. But the only thing I want to ask is this a pure investment organization or is it a charitable organization? I'm just curious if it's pure investment organization so that we know how to look inward.
Thank you. The question is, is this a pure investment or a charitable organization? Are we marrying the two together?
Yeah.
Sir, let me, someone wants to.
Thank you very much, sir. Quickly, when we were introducing ourselves and the reason why we joined the organization, I think that resonated from what we were saying. So it's not just investment organization. Also, we are how to support people that are less privileged. That being said, she mentioned something. You got to make money for you to be able to give out money. I've never seen a philanthropist that is poor. I've never seen one. They don't get rich after giving.
But they give because they have the money to give. So if you don't have the cash, there's no way. A lot of people have the intention of helping others, but because they also need help, they are incapacitated, so they can't help others. So you have to stand on your feet for you to be able to hold somebody else. So we are investment organization, so we don't want to miss this. So anybody that is joining, from what has been said, our first assignment, objective, is to make money through investment. Then we have other things that we want to do, helping other people, being philanthropic, and supporting our community as well. Thank you.
Thank you, Ambassador Olaniyan. I think I have one more. Can I come to your table, sir?
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́. Nǹkan méjì ló jọ mí lójú nígbà tí mo ti ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Number one is, nǹkan àkọ́kọ́ is, nígbà tí gbogbo àwọn ambassador tán dúró, gbogbo wọn fẹ́ tó like bí bóyá bí 14 or so. Mo dẹ̀ ka ìgbà tán introduce ara wọn, àwọn míì sọ iye ọdún tó ti wà ní Canada. Nígbà tí mo calculate gbogbo ọdún tí gbogbo wọn ti wà ní Canada, ó fẹ́ ju almost 300 years lọ combined. Then, I mean, that's a lot of experience. The other thing tí mo tún notice was that some of them to introduce nǹkan tí wọ́n ń ṣe personally àti association, nǹkan tó ti position tó ti hold ní association tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. And ó dàbí pé, not ó dàbí pé, nǹkan tí mo gbọ́ o is that most of them, they are like bí president àbí the person in charge ní àwọn association tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí ètò wà right now. So tí yẹn bá combined ọjọ́ tó ti wà, gbogbo ìgbà ọdún tó ti wà nílùú yìí àti gbogbo experience tó ní pẹ̀lú in charge of association, other associations tó ń join, then èmi o máa join association yìí because there's a lot to learn. No, there's a lot to learn. And MC Joe, MC ló invite me, but MC ò sponsor mi kí n give the speech tí mo speech yìí. In fact, ìyàwó mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ó ní ṣé mo ní nǹkan tí màá sọ, mo ní mi ò ní nǹkan kan tí fẹ́ sọ. But ìgbà tí MC wá fún mi microphone, mo wá ronú pé, I mean, this is a very, very deep and involved group. The Country Club of Yoruba Ambassador, CCYA. I am going to be a member. One thing tí mo notice is that every paper sórí table, but kò sí pen táwa fi kọ̀ọ̀kan sí. So tẹ bá lè fi pen sí gbogbo table, ẹ ní máa béèrè question, a kàn máa kọ́ lẹ̀ ní.
Okay, ladies and gentlemen, the pens that are coming to your table is the souvenir for this evening. And I can actually apologize that it should have been given to you at the door when you were doing your registration. Okay, so please, I would like to actually round up. Action time.
Nínú orí mi wú nígbà tí mo gbọ́ ọ̀gá tẹ́ sọ. Wọ́n ní téèyàn bá tó gbagba sùn lọ́yẹ́ kò ní bọ́ síta. Gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ pé àwa Yorùbá bá a ṣe gbọ́n níwájú tá a gbọ́n lẹ́yìn tá a gbọ́n gbogbo ẹ̀ kó tó di pé a lè sọ someone the courage pé ókè o, ẹ jẹ́ kẹta wá wá àwọn èèyàn fúnra wa. Ṣe mọ̀ pé wọ́n ló ní nǹkan tí àgbà jẹ tẹ́lẹ̀ kó tó sọ pé ebi yóò. So mo really appreciate you and we be looking forward to be a member. Ẹ ṣé gan. So àwọn accountant wa náà ní kí n sọ lórí charitable. Number one, ọ̀nà tá a fẹ́ gbé ti charity wa gbà, ọ̀nà ọ̀tọ̀ ni.
Because mo rí àwọn mo ti address ilé pé kò yẹ ká fi investment. Ṣé mọ̀ pé tí yóò bá, if you have nothing to lose, bẹ́ẹ̀ ni táà tó bá wù ẹ́ ló máa wá sínú ẹgbẹ́, ìwà tó bá wù ẹ́ ló máa wù. Bẹ́ẹ̀ tó wá mọ̀ pé there is something for you nínú ẹgbẹ́ yẹn, wàá fi ojú sí, wàá gbogbo nǹkan tó ń lọ, wàá pè pàdé, wàá wà ń bẹ̀ because o mọ̀ pé there is something attached to that organization that belongs to you. So investment is number one. But bí investment jẹ́ number one, tá a bá ń sọ̀rọ̀ shares, a lè sọ pé shares, for example, the last investment a ṣe, what we did ni pé the lowest amount of money 10 individual tó lágbára láti ṣe, òun la fi ṣe one share, because we want that inclusiveness. A fẹ́ yọ anybody síta. A lè rẹ́ni tó ṣe 10,000, ẹni tó ṣe 20,000, ẹni tó ṣe 80,000. So ó dìpẹ́ bí agbára ẹ bá ṣe gbé, because a fẹ́ máa fara wa sókè ni. Bó rẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan ni pé any investment tó bá ṣe, tó bá jẹ́ lè ta fẹ́ dispose ni, for of us has members, okay, ta ló fẹ́ take over, and we be fair market value, kò sí pé yíjẹ yóò jẹ, you know what is going on, but ẹni yẹn á lè tún rẹ ẹni yẹn náà lọ́wọ́, torí gbogbo adáwà nínú ẹgbẹ́ náà kọ́ la dọ́gba, à ní tara wa, we are not equal. So but a fẹ́ kí olúkálùkù ká lè máa fà wọ́n sókè, and that is the key. So lórí ti charity, yes, we will be engaging in charitable things, but not right now, because there is non-profit organization. We are profit organization. Underline. We are profit oriented organization. Kì í ṣe non for profit, no. But bí àwọn àkátà yẹn ti sọ, àti tún jíròrò ẹ̀ pé our sister companies, we want to have non-profit as well. So I try to fashion it out because there are so many advantages if you are non-profit organization. But tiwa, a fẹ́ ṣe ẹgbẹ́ olùsì, ẹgbẹ́ tí tó fẹ́ máa fi owó sápò ní tá lè máa fi ràn ara lọ́wọ́. Pastor ṣe ló ṣe mo answer question? Okay, thank you, sir.
So àwa tá à ń ṣe non for profit.
No, iṣẹ́ gidi lẹ́ ń ṣe.
Thank you, Chairman. Okay, so it's time for, there is a piece of paper on the tables, call for action, but I can summarize all that has happened tonight. Having spent the last few hours unveiling CCYA, we are asking you to make an informed decision. This is what I call a reflection time. I went round the tables asking what resonated with you, because that will actually help you to make a decision. But my golden question to everyone, you've all had the opportunity to ask your own question, so I'm asking you a question in return. Where are we as a community? That's my question to everyone. Where are we as a community? We are not oblivious to the dynamic changes that is happening around us in Canada at the moment. And we've heard this said. Different communities are springing up to action and recognized for it. So where are we as a community? Brampton is known as Browntown. Evans in Etobicoke is East European Business Alley. If you want to go to the most expensive banquet halls, that's Evans, and it's Eastern European. Yonge Street is for Iranians. It's the Iranian ghetto. I go there with my friends. Eglinton, Caribbean. Etobicoke, Somalians. Nigerians, where are we? It's a question that we need to reflect on. It's not a laughing question, honestly. Mr. Debriye said it now. We've been here for years and years. The chairman said it now. We have the fourth generation of our children here. Where are we as a community? We are absent at political tables, And we are not present at economic table either. So where are we as a community? For one thing that I know very well is that I would say almost all of us, we did not come to Canada as household staff. And you know what I mean by household staff. We did not come here as household staff. We came as professionals seeking greener pasture. So individually, we are loaded. We are intelligent. We are well read. But like it said, igi kan kò ń dá ṣe igbó. Kì í dágbó ṣe, thank you. Igi kan kò ń dágbó ṣe. Translate, one tree cannot become a forest or cannot form a forest. And the Chinese proverb also says that one person goes fast, but a team of people go far. And I think as a community, for us to actually leave a legacy, we need to go far. And that's why we are here. So why don't we team up and do something tangible to leave a legacy for our kids who unfortunately has no other home but Canada? So when we go home and we leave our kids here, what legacy actually are we leaving for them? It's a question that we need to ask ourselves. And I go back to my question, where are we as a community? So this is our opportunity to catch up. Either you spend 30 years or you just spend the first 1 year. It doesn't really matter. What matters is that you are ready to make an improvement. What matters is that you're ready to move on. So for me, I will actually advise everyone, let's come together to catch up and take over. It's important for us to take over. As a Christian, we do that prayer, right? We want to take over. We want to catch up. I think this is the time for us to catch up and take over. And have the recognition that is due to us as a community. In another few years, we'll be inviting you to the launching of our credit union bank. Amen. Thank you. I expect the members to give you a round of applause because it's going to happen. And we are going to come back, not at that time it will be at our own country club house, but we'll be inviting you to that credit union. And take it from me. You say it, you have it. And so tonight I'm declaring and decreeing that that's going to happen in Jesus' name. Thank you very much. So please, the piece of paper that's at your table, call for action form, please, with the pens that is given to you as a souvenir, please could you help fill it out? And we'll come round the tables to pick it up. There are three or four options there. Are you interested? Can we contact you? Not now, but keep me posted. Not interested. Comment to share. I'm sure most of you have had the opportunity to ask your question, but please, I'm interested in your comment as well, even at this point. So please, can I give you the next 2, 5 minutes to fill out this form? Thank you very much. And we'll come around to pick it up later.
I have to stand. This is a good crowd. Ladies and gentlemen, my name is Victor Abidemi Abolade. First of all, I want to congratulate you. I mean, this is a good thing you are doing. That you are able to do it successfully, honestly, I am so, so proud of you guys. I'm sure many organizations have tried to do what you are doing. It did not work. They have failed many times over. But you guys are able to put it together in a small crowd to grow. It's a good thing. I appreciate you guys. Like we said, thank you, man. The Indians are doing it, and they are doing it successfully.
The Chinese people are doing it successfully. Why not Africans? Why not Nigerians? Why not Yoruba? If at all. So this is you guys. Instead of that, all we do is show up there. Ká mú gèlè, ká mú fìlà, ká máa jó. That's nothing. We have to be economically viable. Tá a bá ní political voice, tá a bá ní economical voice, I mean, we have a good stand. I will advise anybody tó bá wà interested in business to please join in. It's a plus plus thing to do. Thank you very much.
Uncle Victor, thank you very, very much. You're making my day tonight. Thank you. So I'm still giving the 5 minutes or 2 minutes. Please, would you take time to fill the form? And we'll come around and pick it up. Okay, thank you very much. And there's another, Oga, there's another Yoruba adage that says, ọmọ tó bá mọṣẹ́ ṣe, ó ní àsìkò ìgbádùn. So, having worked very hard, I think it's time for us now to relax and dance. We are not only show up, right? But we have different time to work, and so we are relaxing after the good work. So Mr. Lade, Ambassador Lade,
Ọmọ tó bá mọṣẹ́ ṣe.
Ambassador Ayo in the making. Thank you very much. In the making, Ambassador Ayo in the making. So guys at the drums and guitar, please could you come back to stage? I think we're ready to dance and have fun for the evening. Everyone, please, ladies and gentlemen, distinguished guests and friends and families that are here, thank you very much for coming out tonight. We will get in touch with you because we believe very much that what was said tonight resonated well with you. So thank you very much. Thank you.
Bẹ́ẹ̀ ṣe ń jó lórí ìjápàjẹ́. Bá a ṣe ń lò ó, bẹ́ẹ̀ ṣe ń jọ, ikú náà ní fáyọ̀, ariwo ní ṣe yóò, kájọ́lá ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ìtọ́rí ìjẹ́pàjẹ́. Sisi wáyé. Country Club Yorùbá Ambassador tó bẹ nílùú Toronto. Ẹ kú oríire. Oṣù yìí sàkóso lọ́wọ́ ọlọ́wọ́ bá. Bá a ṣe lù bẹ́ẹ̀ ṣe ń jó. Lábẹ́ alága Bàmí Ọlátóyè. Bá a ṣe lù bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ọdún tọ́lọ́, àrùn oníṣe yóò, dáadáa là sí pẹ́pẹ́pẹ́pẹ́. Bàbá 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 ọṣẹ́ ẹlẹ́nu ni. Bàbá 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 ọṣẹ́ ẹlẹ́nu nìyí. Bàbá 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 ẹṣẹ́ ẹlẹ́nu ni. Bàbá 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 ọṣẹ́ ẹlẹ́nu nìyí. Ìta ọ̀pẹ.
Balógun, Balógun, òkè tẹ̀tẹ̀ yọ, òtún báwo wọ̀, lè ṣe
Owó ẹ̀rí ẹ̀ òbí. Owó ẹ̀rí ẹ̀ òbí.
Grace Nancy,
Owó ẹ̀rí ẹ̀ òbí.
Ọmọ ìyàwó wa.
Owó ẹ̀rí ẹ̀ òbí.
Grace
Ṣé
Grace kí ló bí wọn ní?
Ìdára ìdára. Ìdára ìdára.
Grace kí ló bí wọn ní?
Ìdára ìdára.
Kí ló bá wọn jọ̀jọ̀?
Ìdára ìdára.
Kí ló bí wọn nínú Grace?
Ìdára ìdára. Ìdára ìdára.
Oní kí ló bí wọn nínú Grace?
Ìdára ìdára.
Kí ló bá wọn jọ̀jọ̀?
Ìdára ìdára.
Lẹ́yìn sọ̀rọ̀ bí aróyìn.
Lọ́yẹ̀ sọ̀rọ̀ bí arórígbé.
Àpapọ̀dọ̀ Grace Balógun. Àmì tọ́jú ọ̀pá lórí adé Celestina. Bámi tọ́jú Adéwọ̀n. Bámi kí bàbá mi mú ìwà wá ní o. Ẹbí gbogbo wa ọba gbogbo wa olùdíje ọba gbére. Aláṣẹ Chairman Pẹ̀sìdó gbogbo ẹgbẹ́. Ẹ bá mi kí Kúnlé Akínbọ̀sún. Ẹ fọ́nà pọ̀, ẹ bá mi tọ́jú Adéwùmí Adébánjọ́. Ẹ bá mi tọ́jú Ayọ̀ Ọlọ́yàdé. Gbogbo wọn lọmọ ẹgbẹ́ Country Club Yorùbá Ambassador tó kárí ayé. Ẹ ṣáà máa wọlé, ẹ ṣáà máa rọra. Olórí Adé Celestina ọdẹ òun nílé. Abẹ́ ìdìbẹ̀ kan tẹ̀ ṣe o. Lọ́yẹ̀ bí ìtẹ̀jú aró nínú Celestina.
Wáyé bí ọ̀dọ̀ bí arórígbé.
Àrí.
Àwọn ọmọ ló dá ẹ.
Olórí.
Olúwa ló ṣe dá ẹ.
Ọlọ́run.
Wáyé bí ìjọ bí arórígbé.
Ẹ̀gbọ́n mi kí Celestina yẹn dáná. Ẹ̀gbọ́n Princess. Olórí wọn ló máa lò ní ṣubú ọlá. Àwọn ti sáré mi, ọmọ ti dára mọ́lá. Olórí ẹ̀bá mi kí Ṣadé dára mọ́lá fi wá ní.
Àjẹwò
Àsárọ̀. Wọ́n yé kì í tẹ̀jú arónípín sáré.
Wáyé bí ìjọ bí arórígbé.
Ṣadé ti dára mọ́lá. Ló sọ mọ́ lórí Adé Celestina. Chief Mrs. Chief Mrs. Ẹ̀fọ́ mi kí Celestina ọ̀dọ̀ òun nílé. Ṣadé dágbọ́dágbọ́. Ayé kì í tẹ̀bí Ṣadé.
Wáyé bí ìjọ bí arórígbé.
Ṣadé.
Àwọn ọmọ ló dá ẹ. Olúwa ló ṣe dá ẹ.
Ambassador.
Wáyé bí ìjọ bí arórígbé.
Àforíjì ló lọ gbogbo Ṣadé.
Àforíjì ló ló ń gbogbo.
Celestina ẹ bá mi kí Ṣadé. Ṣadé dára mọ́ ayé mú wa lòdì sí wa. Àforíjì ló lọ gbogbo Ṣadé.
Àforíjì ló ló ń gbogbo.
Ambassador.
Tẹpẹ́ mọ́ ṣe ọ̀rẹ́ mi. Olúwa ló máa kọjọ. Àforíjì ló ló ń gbogbo.
Olórí kan tí mo máa kọ fún Ṣadé pẹ̀lú Celestina. Mo ti padà sọ́sùn Ọ̀ṣun. Olórí bàbá ó yàtà sẹ́lẹ̀ lúwà tó.
Àgbàrá àgbo.
Ṣadé ti dára mọ́lá. Olórí Celestina yẹn. Ṣùgbọ́n sẹ́lẹ̀ lúwà tó.
Àgbàrá àgbo.
Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí òmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé sisi wáyé. Ẹ jẹ́ ká sọ wọ́n kàn ká fi mọ̀ sọ̀kan. Gbèdéke ọmọ sisi wáyé. Àmbásádọ̀ sí ti gbogbo wa ni. Kó máa padà bàjẹ́. Torí kò sí òmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé láti kíkọ́. Ẹ jẹ́ ká sọ wọ́n kàn ká fi mọ̀ sọ̀kan. Ó yá àjọ pé mọ́lá. Ó yá àjọ pé Olúmídé Ọlọ́dún. Ó yá àjọ pé Kúnlé Akínbọ̀sán. Ó yá àjọ pé Grace Balógun. Ó yá àjọ pé Ayọ̀ Ọlọ́yàdé. Ó yá àjọ pé Ìbíyẹmí. Ẹ bá mi kíra Adélékè yẹn bá wọn. Adélékè yẹn mọ́ bá ròde tí wọ́n ní. Adélékè ọ̀rọ̀ àkóbá bàbá máa jẹ ká. Adélékè yẹn mọ́ bá ròde tí wọ́n ní. Ọmọ bá ní òwò ọmọ bá ní. Ẹ̀fọ́ mi kí Ṣadé ti dára wá. Ọ̀rọ̀ àdábá bàbá máa jẹ ká. Ọ̀rọ̀ kí ẹ̀fọ́ bí àdúrà. Ọ̀rọ̀ tó dá ní Adélékè ẹ̀fọ́ bí àdúrà. Ó ní kó bọ̀ sàmì lọ́jọ́ sí ó ṣe báyìí. Ó ní kó bọ̀ sàmì lọ́jọ́ sí ó ṣe báyìí. Oṣù dúdú, oṣù ọ̀pọ̀, oṣù dúdú, oṣù sọ̀rọ̀ mi tó. Àyìnbá kọ̀ lọ́dọ̀ mẹ́ta ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Adélékè pátá owó ló fẹ́. Sọ́fẹ́lẹ́ jù wáyé. Ilé tuntun lẹ́fẹ́ ambassador sọ́fẹ́lẹ́ jù wáyé. Promotion ló fẹ́ ṣùgbọ́n máa ń sọ́fẹ́lẹ́ jù wáyé. Adélékè ọ̀rọ̀ gidi ẹ̀ṣọ́ ní àdúrà. Ọ̀rọ̀ tó dá ẹ̀ṣọ́ ní àdúrà. Wọ́n ní kọ́ bọ̀ sàmì lọ́jọ́ sí ló ṣe fáàrí. Adélékè wọ́n ní kọ́ bọ̀ sàmì lọ́jọ́ sí ló ṣe fáàrí. Oṣù dúdú, oṣù ọ̀pọ̀, oṣù dúdú, oṣù sọ̀rọ̀ mi tó. Àyìnbá tí kò lọ́dọ̀ mẹ́ta ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa lọ́wọ́. Ìwọ̀n mi kì í ṣubú ọlá. Celestina, ẹ bá mi tọ́jú Ṣadé mi dára mọ́ láyé wọn máa ròde. Ẹ bá mi tọ́jú mú ìwọ́n mi lọ. Kíkọ́ ìtọ́ náà kalẹ̀. Ọ̀rọ̀ rí ẹ̀dá. Ẹ bá mi kí Ṣadé mi dára mọ́lá. Àwọn tí bá kú connection. Ọdún wà ní mo bá ròde. Kakúlọ̀ òtútù tó bì. Ìlú tí wẹ́dà wọn tó sọ́ọ̀bù. Tó tútù ju òògùn lẹ̀ gbóná jù bá kú wà ní. Nítorí tó náà dàgbà. Ọ̀rọ̀ rí ẹ̀dá. Bàbá dọ̀mọ́ lẹ́kẹ̀. Àwọn fi yí lọ pẹ̀lú lóyìnbó. Ṣadé. Bàbá dọ̀mọ́ lẹ́kẹ̀. Àwọn fi wọ́n lọ pẹ̀lú lóyìnbó. Bàbá mi kì í Ṣadé mi dára mọ́lá. Ẹ sá máa wọlé, ẹ sá máa rọra. Àwọn tí bá kú bá wọlé ṣọ̀rẹ́, ó ti ń dàpọ̀ nínáwó. Ọlọ́run kó bá mi kó tún sọ̀rọ̀ rẹ̀. Ṣadé yẹn náà, bí Ṣadé bá wà ní yàrá, ẹ má tọkọ sílé mọ́. Ṣadé mi dára mọ́lá yìí mo bá ròde. Mi ò mọ bí bá ti wí. Ṣadé, mi ò mọ bí bá ti sọ. Ṣadé, agbọ́kànlé rẹ̀ bàbá ọ̀. Má jẹ́ kó dòfo. Ṣadé, mi ò mọ bí bá ti wí. Mi ò mọ bí bá ti sọ. Agbọ́kànlé rẹ̀ bàbá ọ̀. Má jẹ́ kó dòfo. Generation to generation nílé ayé. Ṣùgbọ́n generation to generation nílé ayé. Ẹ̀dá jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́.
Jẹ́ ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ lágbèdélé. Ilé ayé tó dé torí ẹsẹ̀ kìrọ̀ àfihàn ìkúlé. Ilé ayé ò tó kọ́. Akíntọ́sí. Ilé ayé ò tó torí ẹsẹ̀ kìràkìrà. Ilé ayé ò tó kọ́. Ṣadé ṣùgbọ́n èmi ló jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Ló dá wàhálà sílẹ̀ nílé ayé. Àmì kí bàbá Àyọ̀lá kí yé mú bàròdé. Àyọ̀lá kìkì ní kan ní ṣe é. Ọlá Elédùmarè sọ̀rọ̀ tiwa. Àní èmi ló jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Ló dá wàhálà sílẹ̀ nílé ayé. Àmì kí Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba yẹn dára olókogbó. Ọ̀túnba yẹn mo bá ròde tiwa ni. Àwọn tẹ̀kọ́ arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ tiwa ni. Èkó ní bàjẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ wa. Èmi ló jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ. Chì. Ló dá wàhálà sílẹ̀ nílé ayé. Vanity upon vanity, all is vanity, vanity. Ọ̀túnba. Vanity upon vanity, all is vanity, vanity. Ààrẹ gbogbo Èkó fún ọdún ó tẹ̀ ní gbòòrò tó fi wá ní. President Èkó fún ọdún kò ní bàjẹ́ lọ́lá ọlọ́wọ́ wa. Vanity upon vanity, all is vanity, vanity. Ọ̀túnba. Vanity upon vanity, all is vanity, vanity. Vanity upon vanity, all is vanity, vanity ẹ̀. Vanity upon vanity, all is vanity, vanity. Olórin kan tí mo máa kọ fọ́tún bá lálẹ́. Odidi ọmọ wà lẹ́wọ̀n, odidi ọmọ. Aráyé ẹ wá wò ó, odidi ọmọ. Odidi ọmọ wà lẹ́wọ̀n, odidi ọmọ. Aráyé ẹ wá wò ó, odidi ọmọ. Presido. Odidi ọmọ wà lẹ́wọ̀n, odidi ọmọ president. Ẹ wá wò ó, odidi ọmọ. Odidi ọmọ wà lẹ́wọ̀n, odidi ọmọ. Aráyé ẹ wá wò ó, odidi ọmọ. Ìgbọ̀n ìgbọ̀n ìbí òkè. Ṣùgbọ́n wọn ló ní kí n máa wí pé ẹ̀yọ́ ayé lẹ́yọ̀. Ayé lẹ́yọ̀. Ẹ̀yọ́ bàbá ń ta wá, tó fi góòlù ṣeré. Ẹ̀yọ́ bàbá ń ta wá, tó fi góòlù ṣeré. Àwọn oníṣòwò ní kò lè ó ti lé. Kí la dúpẹ́? Owó, owó la dúpẹ́. Owó, owó la dúpẹ́. Aṣọ, aṣọ láyìíra. Aṣọ, aṣọ láyìíra. Ẹyẹ, ẹyẹ òyìnbó. Ẹdún jalè, ẹdún jalè ó tó wọn. Ẹdún jalè ó tó wọn. Ẹdún jalè ó tó wọn. Ẹdún jalè ó tó wọn.
Olórí máa gbọ́, àgbàgbọ́ lẹ́nu mi. Olórí àsìkò láyé ẹ̀dá tó fọ́ra. Àìmásìkò ló bá tó ẹ̀dá lórí àpáta tí Jésù rẹ̀ ní wà. Olórí.
Ogun ayé kan ó lè bá ẹlẹ́rù wọn. Èmi ti sọ wípé Olúwa lọ́jà. Orí kò ní mú sórí àpáta. Ọlá Olúwa ló sọ̀rọ̀ ẹ́ nílé òkú lórí. Kárẹ́rẹ́ àgbàdo kápẹ́rẹ́ lórúkọ mi lọ.
Ìwọ ti sọ wípé Olúwa
Oore ògo délé olórí.
Ìwọ ti sọ wípé Olúwa láṣẹ. Orí kọjú lórí àpàtà. Bọ́lá Olúwa kó sọ̀rọ̀ àgbèlè. Ayẹyẹ ọjà jẹ́ káfíńsì ògo délé. Sọ̀rọ̀ rẹ̀ bí wọ́n nínú. Wọ́n bínú gidi kan àtúntò wọn lọ́wọ́. Sọ̀rọ̀ rẹ̀ bí wọ́n nínú wọ́n bínú gidi kan àtúntò wọn lọ́wọ́.
Àwọn tó fẹ́ sọ̀rọ̀ sí àwọn ẹ bá mi sọ fún
Àbójútó.
Ìtàkùn tó kún ní ìmọ̀tò lókè
Olúwa ó ṣe bàbá.
Bàbá náà, wọ́n tún máa dún wọ́n wájú.
Mo tún ti ráwọn kan sábì. Yébọ̀ ní bàbá náà sàn, yébọ̀ ní bàbá náà sàn, àbọ̀ sí bèbí. Olúwa ó ṣe bàbá.
Pàṣẹ ìrọ̀rùn.
Ìlú ayé rẹ̀ bàbá.
Pàṣẹ ìrọ̀rùn.
Ìlú ayé rẹ̀ bàbá. Ayé rẹ̀ kúrú. Bìrìbìrì bí omi àpò òwúrọ̀ kan. Ayé rẹ̀ kúrú. Títí dàgbà kí wọ́n wá kó sí láyé.
Ẹ̀fọ́ mi kì í ṣadé.
Pàṣẹ ìrọ̀rùn. Ìlú ayé rẹ̀ bàbá. Pàṣẹ ìrọ̀rùn. Nínú ayé rẹ̀ bàbá. Ayé rẹ̀ kúrú. Bìrìbìrì bí omi àpò òwúrọ̀ kan. Ayé rẹ̀ kúrú. Títí dàgbà kí wọ́n wá kó sí láyé. Láti tí ó ti wá wò. Láti tí ó ti wá wò. Láti tí ó ti wá wò.
Láti
tí ó ti wá wò. Láti sí orí lèmi tí ń kéde ọ. Olúwa ló yẹ láti sọ̀rọ̀ lọ. Ọmọ mi nìyẹn lọ́dúnrún mi. Ní ìdílé bàbá ṣe bí Olúwa. Ní ìdílé ìyá ṣe bí lóṣùwà. Ìgbé láwùjọ rẹ̀
Ìgbà gbogbo sálàyọ̀ rẹ̀ ṣadé. Ṣadé mi dára mọ́ra. Àwọn ti bá gbogbo connection. Ìgbà gbogbo sálàyọ̀ rẹ̀. Ojoojúmọ́ sálàyọ̀ rẹ̀. Àwọn ẹ̀ka sọ ìbànújẹ́ ọ̀wọ̀. Ìgbà gbogbo sálàyọ̀ rẹ̀. Ẹ̀kí sáré.
Ìgbà gbogbo ṣàlàyọ̀ rẹ̀.
Ọlọ́run.
Ìgbà gbogbo ṣàlàyọ̀ rẹ̀. Àwọn ẹ̀ka sọ ìbànújẹ́ o. Ìgbà gbogbo ṣàlàyọ̀ rẹ̀.
Wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́, wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́ wá.
Wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́, wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́.
Wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́, wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́.
Wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́, wá gbọ́ òwá gbọ́, Ọlọ́run wá gbọ́.
Sẹ́mi lára, sẹ́mi lára.
Iṣẹ́ lówó.
Sẹ́mi lára, sẹ́mi lára. Iṣẹ́ lówó.
Sẹ́mi lálá, sẹ́mi lálá lálá. Sẹ́mi lálá, sẹ́mi lálá lálá.
Mú ìwá. Sẹ́mi lálá, sẹ́mi lálá. Sẹ́mi lálá, sẹ́mi lálá. Ẹ kí mú ìwá dànù.
Sẹ́mi lálá, sẹ́mi lálá lálá. Sẹ́mi lálá, sẹ́mi lálá lálá.
Ìgbà tí kòkó ń ṣe ṣú,
ẹnìkan ò mọ̀.
Yorùbá mi kí mú ìwá ọlá níyàn. Mú ìwá yẹn wọ́n bá lòdì tiwa. Ambassador ìjẹ́lówó ẹ bá mi kí Ṣadé ọlá. Ìgbà tí kòkó tún ṣe ṣoṣo.
Ẹnìkan ò mọ̀.
Nígbà tí kòkó tún ṣe ṣú.
Ẹnìkan ò mọ̀.
Odò wa ń kúyọ́ ìyẹn lárí wọ́n bàtà òun.
Àròpin tènìyàn.
Ẹ̀wí.
Àròpin tènìyàn. Àròpin tènìyàn. Ọlọ́run mi máa ma jẹ́ káyé rò mí pín o. Àròpin tènìyàn.
Àwa lọ gbajíga kan, àwa lọ gbajíga kan, gíga.
Gíga lórúkọ rẹ̀ jẹ́. Wíwá Jésù Kristi lọ́wọ́. Àwa lọ́ba gíga kan, ọmọ wa ló lọ́ba gíga kan, gíga gíga lórúkọ rẹ̀ jẹ́.